Gaskiya NEPA, I dey craze. I dey mad am for am kuma. Kai. Ye, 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 oh, kai, gaskiya, see this girl.
Uncle Bala, Malam, sannu, ina wuni?
Amara, why come back?
I don come back yo. Wetin happen? NEPA, I no bring light.
Kai, those NEPA, I don mad. I cut down for our light today, gaskiya.
Dem don cut am.
I cut
Ah, wọ́n ti sí èrè. Àwa tó tẹ́ po lọ́wọ́ mi. Lọ́wọ́ ibú làwọn NEPA yìí o. Wèrè wọ́n ti sórí ibú láyé wọn. Wọ́n tún sì mọ̀ mú náà lọ́jọ́ 3 péré láàrin oṣù kan, wọ́n mọ̀ mú bill oṣù wá, wọ́n mọ̀ mú 20,000 wá. Ayé wọn ò gbáyé 20,000, 30,000. Ẹ̀dọ́ sáwọn jìnnà ló mọ̀ ń lò náà ni. So orí bò mọ̀ bá wọn jà. Ẹ̀bí wọn náà kan mọ́ iná náà lójó bọ̀dọ̀ ọlá nígbà tó gun òpó náà ní last week wọn tí wọ́n fi jó lẹ́gbẹ̀ẹ́ ojú kan. Èpè àwọn ọmọ Nàìjíríà ló mọ̀ ń jà lórí wọn nígbà tó yẹ pé wọ́n fẹ́ mọ sórí ibú tí wọ́n ní pé omi náà fi wọ́n generate náà ni. Ẹ̀dùn ṣé Kainji Dam só ti gbẹ ni? Ẹ̀dùn náà, ṣé Jàbá Dam só ti gbẹ ni? Ṣé Ṣìròrò Dam só ti gbẹ ni? Tí gbogbo odò lọ́kàn tiẹ̀ ti gbẹ lágbàáyé, ṣé wọn ò lè lọ sí River Niger àbí kọ́ lọ odò Ọ̀ṣun lọ́dọ̀ Ìyá Ọ̀ṣun? Wọ́n lọ́bẹ̀ Ìyá Ọ̀ṣun, ẹjọ́ ọmọ mọ́ ẹjọ́ o, ẹ̀rọ mọ́ lomi bíbá kọ́ mọ́ fi generate náà Nàìjíríà o, kí náà ba lè mọ kárí ayé o, kọ́ ba lè mọ ẹ̀dùn sẹ̀sẹ̀ ní tí tó bá mú ₦500 fúnlé 10 níbì kan, kọ́ mọ́ san 50 50 naira lówó ná, sẹ́sẹ̀ bẹ́ẹ̀ ni tí ó gbọdọ̀ náà kàn tẹ̀ wá tó wọn kọ́ mọ̀ bọ̀ lábúlé wa, ó sì sòdò ló bẹ́ẹ̀ bẹ́ẹ̀, odò mọ́jèrè òkú, odò kọ̀ọ̀rọ̀, odò ọ̀yà, odò lọ́kì.
Amara, why dey sing?
Orí rò pé ìgbà tí mo ti rí ọdún mo ti ń bọ̀ tí mo ti ń pe Bọ̀lá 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 Muhammed, mo ti mọ̀ pé ìrèké àbí pákó tó gbé sẹ́nu.
Amara, you know say I dey hear am for Yoruba keremi keremi.
Bàbá gbọ́n kí ló wá kan tèmi.
Amara, ba hankali.
Tó fẹ́ tó mọ̀ sórí.
Gaskiya. I dey mad.
Lórí ibú ìwé ọ̀nà mi torí kò kẹ̀tẹ̀ kò mọ̀ kankan.
This one ba hankali o.